Àbẹ́ẹ̀rẹ̀ àgbàlagbà tó jẹun sójú aṣọ. Ah, kábíyèsí ẹ̀ lórí plane. Ẹ àbẹ́ẹ̀rẹ̀ aṣọ mi bó ṣe dọ̀tí. Àìtí débi tá à ń lọ́gbọ́n, aṣọ ti dọ̀tí. Ẹ wo mi ọbẹ̀. Koiki Media. Aṣọ wà lórí big flight, orí bóyá busy pa, orí bó ṣe busy. Eléyìí ti sùn lẹ́gbẹ̀ẹ́ mi, ọ̀jẹ̀ ń jókòó sẹ́gbẹ̀ẹ́ window, wọ́n ti chance mi. Ẹ́ èmi ni máa ń jókòó sẹ́gbẹ̀ẹ́ window tí máa ń capture gbogbo ẹ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. Sórí flight ẹ̀ ṣe ń lọ tòlótòló, tó ń lọ pẹ̀tẹ́pẹ̀tẹ́. Láyé kẹ́ni kankan fúlẹ̀ o, sọ́nà àbáyọ kankan kí Yorùbá dá dúró, kí Ìgbò dá dúró, káwúsá dá dúró, kólúkálukú máa lọ́nlọ́ ẹ̀. Ọ̀rọ̀ mọ̀ yẹ nísìn. Àwọn ọmọ Yorùbá, ọ̀nà àbáyọ kan tó kù náà ni pé kólúkálukú ṣe tiẹ̀, kò mú ìjà dání. Nàìjíríà ò lè work, kò sí nǹkan tó lè ṣe pé Nàìjíríà máa work. Ìlú oríṣiríṣi ló kún nínú plane yìí nísìn, èdè oríṣiríṣi lolúkálukú ń sọ. Èyí tó olúkálukú ń sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èdè tèmi ń sọ yìí nísìn, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi wọ̀ gbọ́. Ìtàwọn náà bá sọ tiwọn, èmi náà gbọ́. Èyí tó fi ń pè ní country nìyẹn. Èdè la máa fi mọ country. Kò ń ṣe pé kó máa gbé wa ní mugun pé ká wà nínú Nàìjíríà kan, ká jọ máa sọ English lórí èdè ló ń sọ yẹn nísìn. Èdè tó ń sọ yẹn nísìn, mi ò gbọ́ ẹ̀ǹgbọ́n tó ń sọ. Èyí tèmi náà sọ nísìn, àwọn náà gbọ́. Wọ́n á kàn máa wò mí ni, wọ́n á kàn máa wo kí ló ń sọ ni. Ìdí tá a ṣe ń sọ pé ká dá dúró nìyẹn, kólúkálukú máa lọ́n tiẹ̀. Kó ń ṣe dandan ní ká jọ ṣe Nàìjíríà. Mo kí bàbá Akíntóyè dáadáa, mo kí olóyè Ìgbòho, mo kí Ẹ̀mọ̀lá, mo kí Ajagun Kọmíṣọlá kò gbọdọ̀ kú, mo kí YSDM, mo kí gbogbo ìlànà, mo kí ìlànà US, Canada, mo kí tilẹ̀ Yorùbá. Mo tún lọ bẹ́ẹ̀, mo kí màmá tó bí èmi náà dáadáa, wọ́n kú iṣẹ́ takuntakun. Mo kí Yorùbá World Media, mo kí new president wa, mo kí vice, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí gbogbo àwa independent media tá à ń polongo Yorùbá Nation lọ́tún lọ́sì pé kíran wa kó lè ní lọ síwájú, káwa náà lè wà òkè. À ń sá káàkiri bí ẹ̀ṣọ́ oníwòlímọ̀ ẹ́. A ní ilẹ̀ tó dáa, but yet a lè gbé lórí ilẹ̀ wa. À ń wá passport America, wá passport Canada, wá passport Britain. Ẹ́ tá bá ní country tiwa ni, àwa náà a máa ní passport tiwa, àní máa lọ gbé nínú onílùú. Yes, a lè travel lọ sílùú yẹn, àwọn ìlú yẹn wọ̀ òkè, kò sílùú tó dáa lágbàáyé. Ẹ jẹ́ a ṣe kíákíá ká fi Nàìjíríà yìí sílẹ̀, olúkálukú máa bá tiẹ̀ lọ. Ìdájọ́ ṣe ti tó. Fake country ní Nàìjíríà, kò ní nǹkan kan tó fi offer anybody, irọ́ ló wà níbẹ̀. Bọ́lá Tinubu mọ̀, ṣùgbọ́n òun náà ti sá kúrò Nàìjíríà rí, tó wá gbé ní UK, tó ní òun ò believe in one Nigeria. So ibo ló wá gbà believe in one Nigeria? Ọkàn tán gbogbo ọmọ Yorùbá, ń parọ́ fún everybody. Gbogbo eléyìí ò dáa. Ọ̀rọ̀ election kankan ló wà nílẹ̀ mọ́ nísìnyí. Tó wà nílẹ̀ ni pé báwo, kí ni solution? Olúkálukú máa bá tiẹ̀ lọ, kí Ìgbò lọ ṣe tiẹ̀, káwa náà ṣe tiwa. Ẹ́ olúkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ so that a lè ní good life. Ẹ àwọn èèyàn lè lọ sóko, wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, wọ́n ń ṣe jàǹbá fáwọn èèyàn. Irú life wo nìyẹn? Gbogbo eléyìí la ṣe ń sọ pé ká dá dúró, olúkálukú máa lọ. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á dìde. Ibikíbi tó bá wà, ìwọ náà dìde. Èèyàn kan tí gbọ́, lọ sọ fún wọn pé à ń ṣe Yorùbá Nation. Ìwọ ni kó lọ rojọ́ fún wọn, kó sọ fún wọn ní gbogbo abúlé kọ̀ọ̀kan. A máa lọ. Ẹ kò jẹ́ kó pẹ́ tó yìí rárá. Tó bá jẹ́ pé gbogbo wa sowọ́ papọ̀ ni, kò jẹ́ kó pẹ́ rárá. Ẹ so a dẹ̀ mọ ibi tá à ń lọ, kò sí àní-àní níbẹ̀. A mọ ibi tá à ń lọ, a dẹ̀ máa dé ibi tá à ń lọ yẹn láṣẹ Èdùmàrè, bọ́fẹ́ bọ́kọ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i, èmi náà ní lẹ́ǹkan sí ẹ Koiki Media. Ẹ àwa tuntun ti bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn. Ìrìn àjò yẹn, àṣeyọrí dẹ̀ ló máa bá wa láṣẹ Èdùmàrè. Àwa aládé máa borí, a máa borí àwọn ọ̀tá wa tó ń ṣèkà fún wa lọ́tùn lósì. Àwọn ìkà lẹ sọ gbogbo ọmọ Yorùbá di ìtòlúkàlùkù sá káàkiri gbogbo àgbáyé. Ìròyìn pé èdè lọ kọ́kọ́ sọ, wọ́n kọ́kọ́ sọ èdè, èdè lọ kọ́kọ́ fi ṣe announcement. Nígbà tó wá sọ èdè yẹn tán, lọ́sẹ̀ wá ṣe kí ni?
Lọ́sẹ̀ wa ń sọ English pé ká fasten our seat belt. Ó yẹ nísìn ẹ wà fasten seat belt ẹ. Ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde, ẹ já dìde, ẹ jẹ́ kó dùn yìí, ká jẹ́ ká gbà ká fẹ́ gbà ká kúrò ní Nàìjíríà. Amẹ́ríkà láyé tiẹ̀ tó fẹ́ ṣe, Britain láyé tiwọn tó fẹ́ ṣe, gbogbo ìlú ló láyé tiwọn, àwa náà láyé tiwa tá fẹ́ ṣe. Gbogbo ala ti ń dàgbà yìí. Mo lọ bẹ́ẹ̀, mo wá kí gbogbo ẹ̀yin ìyá dáadáa yẹn lálùbáríkà, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ ń follow Yorùbá Nation. A lè máa dárúkọ gbogbo yẹn pọ̀ káàkiri káàkiri gbogbo àgbáyé, láti UK ní títí dé Australia ní New Zealand, Africa, gbogbo yín la kí. Ẹkú náwó lọ́tún lósì, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Gbogbo yín pátápátá la gbé kudos fún. Mo kí ẹgbẹ́ tó ń pè ní GR1, ẹ ṣé gan ni, àkó àdúrà. Mo kí Multifaith, mo kí Yonkan, mo kí gbogbo àwa tá à ń ṣiṣẹ́. Mo kí Bishop Adesina dáadáa fún rúbà tẹ́ ṣe sílẹ̀, torí pé gbogbo àgbáyé nísìnyí, ẹ wo gbogbo tó ń lọ lágbàáyé pẹ̀lú tí Trump ń sọ káàkiri káàkiri, gbogbo ẹ̀ náà mo ti ń wò ẹ́. Mo ti wo news títí títí ojú mi ti, mo ti sùn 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 sùn, ojú mi ti dán, ó ti dá wáyé. Mo ti wo live news, mo ti wo live news BBC ẹ, ti BBC ni mo wò títí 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 ẹ. Gbogbo nǹkan ló ń lọ rí Trump tariff ẹ. Bedfordshire lélẹ̀ nísìn, wọ́n fi ṣe create Universal Theme Park. Wọ́n ló máa create over 28,000 jobs, £50 billion sterling. Gbogbo eléyìí làwa náà fẹ́ ṣe sílẹ̀ wa. A nílẹ̀ ká create oríṣiríṣi Yorùbá new Universal Theme Park, kó wà lógùn State, kó wà lọ́yọ́ State, kó wà káàkiri. Èèyàn kan wá máa parọ́ fún wa pé Nàìjíríà máa da, ibo ló fẹ́ gbà da? Irọ́ ló wà níbẹ̀. Ọmọ Yorùbá, dìde, ká ṣe ta máa ṣe ní kíákíá, kó lókàlùkù máa bá tiẹ̀ lọ. Àṣeyọrí la máa ṣe wà ní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Àtúnlọ nìyẹn. Ẹ máa fàdúrà tiwa gbogbo ibi tó kù sí, kọ́lọ̀ jẹ́ ká lè ṣàṣeyọrí. Mo kí lókè Ògùn dáadáa, mo kí ní gbogbo cities wa, gbogbo villages. Mo kí ẹ̀yin doctors, mo kí ẹ̀yin nurse, mo kí gbogbo ọmọ Yorùbá ní homeland. Rally ń bọ̀, olúkálukú lọ múra sílẹ̀. Rally ń bọ̀. Bàbá Akíntóyè ti sọ pé rally ń bọ̀, no doubt about that. Rally yẹn dẹ̀ ti dé tán, so àwa ní ká lọ gbáradì. Kí nǹkan kí nǹkan tó olúkálukú bá fẹ́ fi support. I need the support from prayer títí dé financial, títí dé security, títí dé medical, títí dé transportation. Gbogbo nǹkan la máa need kó lè wà successful, torí pé kò ń ṣe ọjọ́ kan, is a long kinní ni. A lè gbọ́dọ̀ bẹ̀rù, a gbọ́dọ̀ ṣojo, a kì í ṣe coward. Coward kan ni wá. Ìjà kan là ń gbé lọ, àgbéjà wá. Tó bá gbéjà wá, àwa náà gbéjà kan wọn. Kò sí àní-àní kankan níbẹ̀. Ẹni tó bá gbéjà kan wá, ká gbéjà kan ni. Ilé òun ṣe pé tẹnu kò tá à níjà. Àwọn rally làwa fẹ́ ṣe. Gbogbo ilẹ̀ Yorùbá dẹ̀ lọ ti máa jáde. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Mo kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí. Mo kí yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Àwọn alálẹ̀ àdúró tì yín. Ẹ ṣiṣẹ́ yìí parí ni. Èyí lẹ máa nà sí ilẹ̀ Yorùbá. Àìdẹ̀ tí gba country, èèyàn máa lè tẹ́ sọ pé ẹ ti gba country, bó lẹ gbà sí? Kò tí sí Yorùbá country. Àwọn tó ní wọ́n ti gba country, ẹni kọ́ wọ plane, bẹ́ẹ̀ mi náà ṣe wọ plane, kọ́ máa bọ̀ ń lé, kọ́ wá sọ fún yín níbi tó gba country yẹn sí, tó ń dààmú gbogbo àwọn èèyàn báwọn ti gba Yorùbá Nation, àwọn ní document kan lọ́wọ́. Ìbẹ́ ń gbọ́ tí gbogbo ẹ̀ tí tó ń jáde náà lọ́dọ̀ tí wọ́n tó ń sọ pé ìyá òfò, ìyá kúkú tó lórí burúkú tó ń sọ pé òun ti gba country fún yín. Ẹni kọ́ wọ plane, kọ́ máa bọ̀ ní country yẹn náà. Àwọn bomb bastard. Ẹ ti ń retí kí n sọ yẹn látẹ̀ẹ̀kan. Ẹ bomb bastard ni wọ́n. Ìgbowó ṣà, ọmọ aládìkún. Ẹ Ìgbowó ṣà, mo rí ẹ tán kù díẹ̀. Mo kí àwọn ìyàwó yín, mo kí àwọn ọmọ yín, mo kí gbogbo wa o lọ́tún lọ́sì. Ẹ tún rí lẹ́ẹ̀kan sí. Ẹ ṣe rí flight yẹn, mo rí iṣẹ́ àwọn èèyàn ni ó kún bẹ́mú bẹ́mú ni. Àwọn èèyàn travel lágbàáyé. Mo ní kó fún mi ní window, wọ́n ní kò sí window. Ẹ ìbílẹ̀ máa ń jókòó ti window abẹ́rẹ́ tó ìyẹn ti sùn tiẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Láṣẹ Èdùmàrè, amadélẹ̀ lérí lágbára Elédùmarè. Yorùbá Nation, no going back. Nìfàndé wọ́n ń pè ẹ́, ìjẹba yọ, ó ti sùn lọ. Èdè ló ń sọ yẹn, wọ́n ní nìfàndé, ó ti sùn, gbogbo tó ń sọ. Ọmọ tó kiri náà tẹ́ ti sọ̀rọ̀. Ó ní UK lòun ti ń kàwé. Bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ibi tí mo ti ń jẹun, mo ti lọ tẹpo sí lára. Abẹ́rẹ́ po ẹ́, irọ́ ni, tòmátò ni. Mo fẹ́ yín gé báyìí, ó splash ni. So èmi náà ní o, Koiki Media, one love, one love, one love.